Mọ̀ kó tẹ́ mọ̀ ẹ́, ó dá mi lójú. Mẹ́ẹ̀ ṣàṣìṣe, méèdèṣù léyà. Mẹ́ẹ̀ ṣàṣìṣe ẹ́, òdàkọ̀ Ọlọ́run dá mi, àrà ọ̀tọ̀ ni. Èmi kò yóò àkàndá ọ̀nìyàn ni mẹ́ẹ̀yà. Bíbélì wípà wíbà wí ọ́n dá mi tèrùtèrù, tòyanu tòyanu. Mọ́ dẹ̀ gbà bẹ́ẹ̀ wí lọ itọ́ o, mẹ́ẹ̀ ṣàṣìṣe kí olóyìnbó yẹn pè ní mistake. Ibi mọ́ dẹ̀ yà sí kọ́lọ́run dá mi sí, èèṣì bí ubi mẹ́ẹ̀ṣù léyà. Ibi kan yẹ mí, ibi kan yẹ ògo Ọlọ́run, bẹ̀lẹ́ rọra dá mi sí jẹ́ẹ́jẹ́. Torí náà mo yin Ọlọ́run lókè, mo dúpẹ́ gidigidi torí pé ó dá mi lára ọ̀tọ̀, ó dá mi tìyanu tìyanu. Mo rẹwà, mo pé, mo pé lọ́pọlọ, mo pé lítojú, mo pé lítọ́ra. Mo dẹ̀ jáfáfá nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Mi ẹ̀ ṣàlébù kankan nínú ẹ̀mí mi, nínú ara mi, nínú ìròrí mi, ẹ̀ ṣàlébù kankan níbẹ̀ torí pé Ọlọ́run kò ṣiṣẹ́ rẹ̀, ó ti ṣe láṣẹ pé tèmi ìdàbí rámúrìn kan ròyìn pé àbámọ̀ ò bíran, àbámọ̀ ti bí hàn, ike ìṣèkèyí òun lóyún òun. Ike ìṣe kọjá pé gbàkọ́ Ọlọ́run fẹ́ dáhùn líkété àgbáyé ríbi dáhùn sí. Ọ̀rìyá ṣabúlé, ọ̀yà sórílẹ̀-èdè ibẹ̀. Mẹ́ẹ̀ ṣàṣìṣe ní tèmi o, mẹ́ẹ̀ mọ̀ kí tẹ̀rẹ́ ti rí àbá. Èyí mẹ́ẹ̀ mọ̀ kí tẹ̀rẹ́ ti rí. Òun lọ ṣe tiraka, wà sáko lórílẹ̀-èdè, wọ́n dẹ̀ dórílẹ̀-èdè bẹ́ẹ̀ ni. Wà sáko lébẹ̀, wọ́n yóò sá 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 sá. Ọdìjọ́ kan bá ti bá Jésù Olùgbàlà pàdé, kó di ẹ̀dá tuntun. Bẹ́ẹ̀ni wípé kọ́nikọ́ni bá nù Kristi, yóò di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Kíyèsí, ohun kété pátá di kẹ́yìn o, ọdọ̀tun. Lórúkọ Jésù Kristi, wọ́n kò tí ríra rẹ bí àṣìṣe, wọ́n kò tí ríra rẹ bí ẹni kóṣù léyà. Ọlọ́run á ṣí ọ lójú o. Èsì bí kọ́ Ọlọ́run dá ọ sí, kó bá lójú ẹ̀mí láti ó, kì í ṣe bí àyè. Èsì kùrísì rẹ ti rí sí, kó bá lójú ẹ̀mí, kẹ́ ẹ rẹwà. Níwọ̀n ìgbà kan bá ti ó wí àṣìṣe lọ ẹ̀ à. Nígbà kan bá sì ó wí ṣe làbá rẹ àtẹ̀yẹ rẹ, iṣẹ́ náà ṣe ṣì lóyún rẹ. Ẹ sì jọkọ̀ á gbádùn nǹkan Ọlọ́run rán ya ṣe nínú ayé líbe. Mo fẹ́ kọ̀ mọ́ lónìí o. Wí òdàkọ̀ Ọlọ́run dá ọ, lọ́lọ́run dá kété ráyé kété. Ọlọ́múrẹ́ amójú àbùkù á mú àwòrán rẹ̀, amójú atẹ́bẹ́lú ọ̀ra rẹ̀. Àìtorí àwọ̀ kún gbé, bóyá àwọ̀ funfun ni àbí bóyá àwọ̀ dúdú ni. Amójú wí ra yòókù wí hàn sàn jù ú lọ. Amójú wí ń tó hàn, kàn pè ní inferiority. Ṣùgbọ́n kó bá ka ọ̀rọ̀ Ọlọ́run débi mọ́ ká dé, wàá mọ̀ wípé Ọlọ́run kó dá mi, ẹ̀ ṣàṣìṣe. Bíbélì wíbà wí tìyanu tìyanu, tẹ̀rùtẹ̀rù náà mú ṣẹ̀dá mi. Mo dẹ̀ pé líkété ọ̀nà, mo pé ògo ni fọ́lọ́run Lódùmarè. Ọ̀ní kó ṣẹ̀dá, kó mọ̀ mí, kó mọ̀ mí, kó dá mi, mo ti rí lónìí bá, òun ní dá mi bá. Mo fẹ́ kó a yin Ọlọ́run ní kété ògbà fórísun rẹ. Mọ́ darapọ̀ mìíràn kẹ́ kábàámọ̀. Àìṣe orílẹ̀-èdè kọ́ yẹ kán bí wọn sí, àìṣe ìpínlẹ̀ kọ́ yẹ kán à. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ibi kan Ọlọ́run dá mi, ibẹ̀ ló dáa jù ní kété ayé níbi. Gbàmọ́ èdè apárí rẹ̀ jẹ́ mi níbi, ibi kan èdè dáa jù lọ́hùn. Wúlé àbá wọn bí ọ̀pọ̀lọpọ̀ ibùgbé lé níbẹ̀. Ikọ́ bá mọ̀ rí bá ní ò bá ti wú mi, ò fẹ́ yà pèsè àlè sílẹ̀ níbẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, torí pé dídàkọ̀ dá mi, mẹ́ ṣàṣìṣe. Dídàkọ̀ rẹ̀ dá mi, mi ṣùléyà. Ọ̀rẹ́ ni mi àbá Lódùmarè títí kò àwọn mi délé, mi àkàbámọ̀, mi àṣìwí lórí ìdákọ̀ dá mi. Lónìí o, ìwọ náà kọ́ gbọ́ mi, ṣàwárí ayé rẹ. Ṣé wọ́n ti dàtúnbí, wọ́n ti dọmọ Ọlọ́run Lódùmarè? Kó bá ti mọ̀ ti dàtúnbí, tètè ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Wà á rí pé kété kété á bẹ̀rẹ̀ sí àbọ̀sípò nínú ayé rẹ. Ìwọ náà rí yóò jẹ́rí pé wẹ́ẹ̀ ṣàṣìṣe, wẹ́ẹ̀ ṣùléyà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ire o.